I don't know how far it is true. Wọ́n ní pé wọ́n yìn ẹ́ ń bọ̀. Irọ́ ló sì máa pa ẹ́.
It's
Hello, sir. Susan, it's been a while. How are you?
I'm good. I'm under the weather.
Hey, Yapele.
A lot of allergy. Yeah.
I thought you traveled.
No, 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 not yet.
Okay. Do you know what he was saying? Oh, he knew that Muyiwa is not Baba's brother. You are laughing. Who was saying POA?
That's why.
POA? POA? Who was that one saying, shouting POA up and down?
Power of attorney yìí pọ̀.
Power of attorney. Yes, let me say power of Anthony. I will say no be Anthony na Bariga.
Àbí Ṣọ́mọ́lú?
Please, ó tuntun mú sórí, ó tuntun change ẹ̀, turning it, spending 8 hours week. Kò ní ṣe ń gbáyìn, ṣe ń gbáyìn. I wish Olake is here. Kò ní ṣe ń gbáyìn lọ́wọ́, no information. Do they have any information? Does Moses have information? And they call Agbakogba. Do they call Agbakogba? Did they call Agbakogba? A kò máa parọ́ oríṣiríṣiríṣiríṣi. Bring the correspondence that you call Agbakogba. Bring it out. Mommy, please, Ṣàngó Olúkòso ọkọ Ṣàngó Olúkòso yìí wò tilẹ̀ lè sí lọ́jọ́ báyìí. Ẹ̀ kí lẹ ti ń porúkọ ẹ̀? Odogwu is actively registered. Registered, and let's congratulate him. Congratulations to Odogwu. He's registered, fully registered, and he's very and very active now. Hey, Sele says yes, this is na power of accountability. Hey, Sele is here. Sele will say, hey, Sele ẹnu bossman ló ti gbọ́ power of Anthony. I say no be Anthony na Bariga, na power of Bariga. On this was on this Celeste platform, he said, I paid that day that they were olórí burúkú gbogbo wọn tó ń sọ pé wọ́n gbé mi wá sórí panel tó lórí burúkú ṣọ́bí mi àmà sọ pé èmi káwọ́ sẹ́yìn rojọ́ olóṣì oníkun àgbè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí lẹ́ ń pè òbẹ́ òbẹ́ńbẹ́.
Supreme don do. Supreme, Supreme, ó ti tó, ẹ ṣé, ó ti tó, kò sí bíbí mọ́, ó ti tó, ẹ ṣé.
Sẹlẹ̀ ilẹ̀ lọ́wọ́ ṣèbí Sẹlẹ̀, I told you to send me that thing that day, that show, kí n tiẹ̀ replay ẹ̀ fún wọn.
Ta ló gbé Flora sókè?
Bọ́sùmá apá yáàtì yáàtì nínú irọ́.
Flora, ta ló gbé e sókè? Ó yá, bọ́lẹ̀, bọ́lẹ̀ pàápàá Flora.
Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátápátá irọ́ ni gbogbo ẹ̀.
Èwo ni kí n bọ́lẹ̀ mọ́ mọ̀ yàtọ̀ sí Flora àwọn Wùmí o.
Bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀.
Ẹ filẹ̀ fi wọ́n lẹ̀.
Kí ni bọ́lẹ̀ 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 fún kí ni?
Bọ́lẹ̀ bọ́lẹ̀ bíi ti gbọ́wọ́ ẹ káàbọ̀ jàre yóò tiẹ̀ mọ́ bá ṣe ń ṣàlejò.
Àlejò kí ni?
Mo ò tiẹ̀ kì í ṣe Flora.
Oh, Flora tí mo mú mo pé o.
Wọ́n sì ẹ̀jẹ̀ Flora gan mo ń gba Flora bíbá ó lè wà.
Ah, Flora ti tèmi yàtọ̀ sí tàwọn Wùmí, èwo ni kí n bọ́lẹ̀ jọ o.
Ẹ sọ̀rọ̀ jàre eléyìí sọ pé special Flora ni tiwọ́n ń bì.
Ah, special Flora rèmi o, ni mo ṣe fi special sí ti tèmi.
Because wọ́n ti wá lé Bossman, wọ́n ti lé dànù lọ́dọ̀ Múyìwá, Múyìwá ti lé Bossman dànù.
Ó yẹ ẹ tún lọ forúkọ ẹ̀ ní ìsìn, màá tún fún yín lórúkọ ẹ̀ ní ìtẹ́ máa fi sí o.
Múyìwá sọ pé
Bossman, irọ́ ti báyé Bossman jẹ́. Evidence ni always. Á lóun evidence wèrè tí ò ní nǹkan.
ah, wọ́n ṣe ní Westo o, Westo collected money from one day, they cross one hotel, they collected one hotel, they ṣe ṣe kíní kan.
Ayé yín á dáa. Ó ní Ó ní yes and amen, ó ní tó ń parọ́, ó ní yes and amen, ó lábúrò spending, ó ní òní wọ́n sọ pé àbúrò
Eh, ó ní wọ́n stage yes.
parọ́, ó ní yes and amen, ó lábúrò spending, ó ní òní wọ́n sọ pé àbúrò spending.
Ó ní wọ́n stage yes and amen lọ́wọ́ stage fún Lọ́ládé àbí kíní.
Ẹ̀hẹ́n. Mo ti mọ̀ pé ṣètò òun àtàrí fa ń ṣe lánàá àbí ìjẹta, mo ti mọ̀ pé ṣe náà stage ẹ̀ bàbá ṣe kinní kan ẹ̀ kinní kan.
Gbogbo ẹ̀ stage ni, wọ́n stage ẹ̀ ni.
Irọ́ ti pọ̀ jù, irọ́ ó ti pọ̀ jù.
Irọ́ yìí ni ṣáá, irọ́ yìí ni.
Tí Bossman bá fi lè wá sókè, tí Bossman bá fi lè wá sókè, ọ̀rọ̀ owó náà fẹ́ máa sọ, kò sí nǹkan míì.
Àní kàn gbé lọ síbi tí wọ́n sin Mohbad sí, ibi tó gbé Mohbad sí. Bossman will lie. Mohbad will say Bossman.
Ọ̀rọ̀ owó ni, kò sí nǹkan míì tó máa ń sọ lórí show ju ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó all the time.
Gbogbo tó dẹ̀ gbà, owó tó ń gbà lábẹ́lẹ̀, owó tó ń donate, kí ló fi ń ṣe? Owó tó ń gbà, owó tó ń donate right now, what is money for?
Owó tí wọ́n ń gbà, kí lẹ fi ń ṣe?
Kò yé mi o. Ah, kọ́ńkàn kó tiẹ̀ wá sókè lọ́jọ́ kan kó tiẹ̀ sọ nǹkan míì
Ẹbí kọ́ bóyá ó ní owó wọn fi kàn ó wá ṣe tán. You are on o fẹ́ destroy bàbá Mohbad, o fẹ́ destroy.
n tó máa yàtọ̀ sí ọ̀rọ̀ owó kó tiẹ̀ ní kó.
I want to talk with Boss Man one on one. That's why I say bring him up, and that's the reason why.
No, not on my platform. I will not give him that privilege and that no, not on my platform.
Because everything he's been saying since yesterday is not true.
Oh, God bless you. When was the last time I spoke to you, Susan?
It's not true.
I've not even spoken to Susan, I don't think this year. We've not even spoke, we've not talked.
No, it's not true.
Everything he's saying, they are not true.
Not true because it's opposite of everything he's saying is opposite.
Everything.
Number one, if
He said, Bossman said he knew they did not send it. He knew they did not send the specimen to specimen yìí lọ tán ti lọ. Was it not us that called Berekete and said they didn't send it? He does not know. Ó máa ń jí information oní
Of the bag about the autopsy not taken to anywhere. We had the information with us for over a week. And I can remember that night about 12 a.m. my time, I was actually coming out of shower when I and Supreme had, you see, a lot of people has offended us on this Justice for Mohbad. Okay. Now, when we got that information, we told Arifa. Arifa was on the phone with us that night. We had the information confirmed, dust and dusted, that this thing is not taken to anywhere based on our information that we checked all the lab on the US. So I and Supreme was on the phone with Arifa that night. I said, "Arifa, can you go use your platform? Let them know." That's before we actually had opportunity to get to Brekete. Arifa refused to debunk it for us. He said, "No, I can't debunk it. You know, I cannot." So this is people now that is beginning to switch stories around. I know how we this boss man that say he knew that Miwa is not Baba Mohbad's brother. We fought over it. Even the Baba Mohbad's elder sister, the prophetess that me and Supreme talk to almost on daily basis. This man argued it out with us. Oh no, that that woman is not Baba Mohbad's brother. So and everything that he have been just listening to him on the window since yesterday. I don't know what is his plan. I don't know what is going on in their camp, but I can 100% say everything he's saying is opposite of what he has done in this Justice for Mohbad. They brought Miwa. They agree on hiring Odumosu. So all these things that he's saying that he's against, no, it's not true. It's not true. So that's all I can say. That's why I wanted to have him. I said, "Okay, you are saying you knew this, Baba do this, Baba do that. But what is your contribution, boss man? What is your contribution? Is somebody bipolar here? Because it's sounding like somebody is bipolar." So for me, I really don't want to put my mouth, but going about and lie is a no-no for me. It's not okay. 100% lying. Who are you? Which people are you gaslighting? Who are you trying to gaslight? Go open your platform. Boss man, open your platform. Who will come there and tackle it without with you? Time and date.
Minute you say all these things, minute and will tell you what you did. So what's the game? I'm sorry, guys. I'm under the weather. I can't talk much, but I'm telling you guys, all is a fallacy. Lies.
Bossman tó jẹ́ pé òun àti Guresi àti Muyiwa wọ́n plan. The day K Crown said, "Bossman, you were there when Muyiwa said this," kò gbà, kò ó deny. Meanwhile, he was there because I have a copy. K Crown sent a copy to me. Yes.
Ah, kíní ti bọ́lẹ̀ sí Bossman. Ṣẹ́rí kíní, I would have loved for you to talk about it and let it end. Kò yé yín, if he's going to apologize, if he's going to prove his own, say, bí ẹ̀yin náà lè ṣẹ̀, ẹ̀yin náà lè ṣẹ̀ kẹ́ má mọ̀. I would have loved him.
Èmi á ṣe Bossman. Who is Bossman?
Ó kàn ń sọ ní ẹ̀ I'm only saying, I'm only saying.
Wọ́n máa ṣe Bossman. Èyí kọjá àyè mi yìí báyìí, abẹ́ ọkọ mi ni mo máa ń wà.
Okay, It's all right, it's all right. But if Bossman is still here, it would have been much better. I would have loved him to come.
Mo hate donation ẹ̀.
Tó bá ti wá.
Bring me up. What the fuck are you telling me bring you up?
Okay, now can you,
Àmọ́ tí mo jà wọ́n tó ń san 30,000 fún tó fi ń lọ sórí show wọn ni.
Bossman? Okay, let's do it this way. Bossman, if you are here, or somebody can share him the show, if he can still come up, kò ní jẹ́ tìjà, he will let him explain himself. Maybe ó lè jẹ́ nǹkan ló wù mí. Do you understand? That is why I would have loved you to give him the time to kind of like just let him speak there. I would have loved you give him that time to explain whatever.
I totally understand how Supreme is feeling because what he's saying, I'm a living witness to what he's saying. And they are always, if you want to repent, then you should quietly move on and repent and join the people that is fighting justice for Mohbad. But coming up to say what he's doing is a totally not lie. It's not good. It's not good. It's not good.
Can you, if he's still here, Bossman, if you are here, maybe you should come up.
Mm.
Let this just, wo, the most important thing is justice for Mohbad, and every other thing we can still solve that.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe tó ń ṣe tó ń ṣe tó ń ṣe tó ń ṣe? Kí ló ń ṣe tó fi pé mi ò mọ̀? Yeah, fooled us all, fooled us all, and defrauded us unapologetically.
Let him come up.
We're not fooled us, nobody fooled me. Gbogbo nǹkan tí gbogbo yín rí mo ti rí tipẹ́tipẹ́. Bossman àparọ́ àníkàn gbé lọ síbi tí Mohbad wà. We will tell his lies. Mohbad will say, "Ah, Bossman, Bossman, Bossman." Ah, Bossman ló jẹ́ pé Susan, please, can you tell them the story when we told them not to hire Odumosu? What did we go through? January 1st, 2024. Òun, Kudi, Moses, the way they said, "Ah, no, Odumosu ló lè ṣe, give him this, give him that, give him this, give him that." Ah, we were almost crying. Let's
In fact, the apology is not for it's to the public.
No, he's you know what he's saying now. He's saying that he did not support. He's saying he did not support them to hire Odumosu. Lying.
100%. 100%. The apology is to the public, how they have misread the public. It's not to any of us. Let them come and apologize that they misread the public and, all this because they caused it.
Lying.
Where we are today now, the group of these people, yes, they caused it. So they need to apologize to the public. Yes, they do. They connive with Bukky Jesse and Miwa and all of them to deceive the public. They fought They fought with their life behind the scene, to do all these things that you people are facing today. People that don't know what go on behind the scene is a lot. So let him stop. It's not okay. Boss man, it's not okay. Give public apology. Give public apology. Now I know better. Let's put head together and do the right thing. That's what you are supposed to say. Boss man, don't come and lie. Boss man is the same person you went to Blekete and say there are two ladies that you need to be aware of. One is called Susie, another one is called Victoria. Didn't you do that? You did that to Blekete, right? Did you tell Blekete that? He did. I beg people, we
No, he think we didn't know everything he did with even the ones he did behind. Hold on, I think I found one of his voice notes here.
Probably, maybe we need to increase the level of understanding so that we may get each other attention. And then one, I believe if you are presenting such a case, it could have been a thing of clarification. Not you have to go back there and tell people that what you said was this, was that. I couldn't have said that to anyone. Like commanding someone, you have to go back there, you have to do this, you have to do that. That's really, it sounds too much.
This is the word that I use, Mr. Gracie. Okay, I'm sorry about that, Mr. Gracie. Let's forget about that. I'm sorry about my tone. I'm sorry about that, Mr. Gracie.
I apology for that. No.
Search for it. Learn.
Behind you, you know. Then I fell with you. I will not be where somebody is failing and I'm trying to revive you and you're not reviving. I'm going to take myself away from you. Let you fail by yourself and fall, fuck yourself off, right? So now hear what a man who came to the crime scene where his son was. They wanted to humiliate Wunmi, but it went bad this time around. They wanted to say Wunmi is accusing Baba Mohbad of property, but Baba said right there that day when Mohbad died, when he came, he felt like when Mohbad was alive, that Mohbad told him that he has a property in the name of that he went to his show, he came back and Wunmi bought property in the name of Liam, but through the money that you know that he sent to Wunmi. Like I was telling myself, why didn't you fix this when Mohbad was alive? Mohbad is dead now, and you are raising that same question. The same day when you're supposed to be questioning what killed Mohbad, you are questioning how many plot of land Mohbad has. So hear it for yourself. And if you don't understand Yoruba, I will interpret it for you. Listen.
Ṣé mummy Mohbad bá yín sọ̀rọ̀?
Kò sẹ́ni tó bá mi sọ anything nípa ọ̀rọ̀ ikú Mohbad. Kò sí, wọn bá mi sọ anything. Kò sẹ́ni tó pè mí, ìyá Mohbad ò pè mí, anybody ò pè mí. So àbúrò mi ló kàn try láti unite pé kí a jọ wà together, but during that period, ìyá Mohbad fún ọ láàyè torí ó ń jẹ́ ká sọ wípé lọ́wọ́ sọ pé wọ́n fẹ́ bá àdúrà sọ̀rọ̀, ta ló ń sùn lọ́wọ́, aládùúrà sùn lọ́wọ́. So bó ṣe kọ́ bá àdúrà sí ní láàjọ wà together. Ẹ ṣe lọ.
Last one, sir. Ẹ jọ, ṣé lẹ́yìn ìgbà tí Mohbad ṣe aláìsí, ẹ jọ, ṣé ẹ pe lọ́ọ̀yà ẹ̀ rí kẹ wá béèrè wípé gbogbo properties ẹ̀, àbí ẹ pe anybody nínú wọn wípé kán jọ mọ́tò ẹ̀ àti gbogbo nǹkan ẹ̀, àbẹ́ ẹ pe meeting pé ká máa bọ̀ lọ́dọ̀ yín pé ẹ fẹ́ ṣe meeting lórí property lẹ́yìn ìgbà tó kú?
Sir, ní ìgbà tí ó kú, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi, sir?
Bẹ́ẹ̀ni.
Now, ní ìgbà tí ó kú ní ọjọ́ yẹn gangan, because.
O ọ̀rọ̀ yẹn dùn ló sáré sọ fún mi pé, "Ah, daddy mi, wọ́n ti ilẹ̀ tí mo tún ní kán sọ, wọ́n máa lọ forúkọ Liam sí i." Bó ṣe sọ̀rọ̀ yẹn fún mi nígbà tí mo gbọ́ pé lọ́ọ̀yà lélẹ́yìí.
Baba,
Òun ló jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ bí tí two plots wà?
Bàbá, lẹ́yìn ìgbà tó kú ló sọ.
Hello, sir.
Ẹ ìgbà tó kú náà ni mo ń sọ fún yín, mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà. Hello.
Baba, Baba, Hello, Baba.
because hello.
Hold on, sir.
Can you see the problem that we have? There are some people who are always in. Now that guy, they have dropped that guy. That guy who asked that question, they dropped him. And they refused to translate the English part of what Baba Mohbad said to the English viewers. They allow those ones gullible. They like as they are ignorant. They lie to them however they want, because that is their source of making money. You understand? So now, me, I'm even very fair. I'm being very fair now, saying that let's even say that Baba Mohbad was asking for the two plot of land right there because he was thinking about burial. Baba, you just came. A son you last saw on Saturday. You just came. And the next thing, you are asking the land, the two plot of land. You are asking about the land that your son has. After seeing all the blood upstairs, Baba, you could not ask about what caused the blood upstairs, but you could ask about the two plot of land that Mohbad worked so hard. Wow. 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 How did he even remember that night? And the ballet was speaking that way. Why should anybody be defending that? I think we should even want to entertain that ballet. We should even want to know what's up. Can you see? Can you see? And people will be dying and saying, "Is a father, is a father." In fact, I was the first person. I was the first person that bring that word. Father Papariano. Okay. And then later on, they went to do one fake account. Guys, they went to do one fake account. They came. They said the president
Especially mummy Yétì mi tiẹ̀ kódà even gan mo béèrè lánàá gbà tí bóyá mummy coach náà ní ká fi ń lẹ̀kẹ́ lọ sùn. Mò ń wò pé ìgbà wo gan làwọn ìyá yìí fi ń sùn. Bọ̀ Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè ọmọ yín pẹ̀lú ògo Ọlọ́run, torí mo believe pé inú tèmi, àwa tá a wà lẹ́yìn bàbá tá a dúró ti bàbá yìí, inú tèmi gbé wá náà lọ́pọ̀lọpọ̀ wá gbé wá, because kò sí anybody tó ń fún wa anything, I dey expect anything lọ́dọ̀ anybody. Ìyẹn ò dẹ̀ tún ní bá a ṣe ń support bàbá yìí, kí bàbá yìí jáde lọ́la pé ó nídìí nǹkan, àwọn fẹ́ ṣe nǹkan báyìí, àwọn nídìí owó, gbogbo ara tún máa dìde torí àní fẹ́ kójú tì wọ́n. Ọlọ́run ní dá ojú ti gbogbo yín ìyá ẹ dẹ̀ máa jèrè àwọn ọmọ kan kú ní kú lójú yín lágbára Ọlọ́run.
Àmín. Àmín àṣẹ o.
Pẹ̀lú ògo Ọlọ́run, anybody inú yín kò sí ẹni tí ó fojú sunkún ọmọ, inshallah.
Àmín.
Bàbá tí tọ́lọ̀ ní pé kó fojú sunkún Mohbad yìí, Ọlọ́run á rẹ̀ wọ́n lọ, Ọlọ́run á pèsè àwọn ọmọ wọn, àwọn ọmọ, èmi ò sọ àwọn ọmọ Abọ́sẹ̀dé o, àwọn ọmọ tán bí lẹ́yìn tẹ́lómi bí fún wọn, Ọlọ́run á jẹ́ kí bàbá jèrè gbogbo wọn.
Wọ́n jèrè gbogbo wọn àtọmọ Abọ́sẹ̀dé, wèrè lábọ́sẹ̀dé.
Èmi ò sẹ́ẹ̀rí, èmi ò kí ń parọ́ tọ́ra mi, tọ́lọ̀ bá láwọn yẹn chéjì lọ́la ni, torí àwọn ti gba ibi tá láwọn fẹ́ gbà.
Wọ́n máa change, ẹ máa wo ọ̀rọ̀ ṣe ń lọ yìí, wọ́n máa change.
Tọ́lọ̀ bá darí wọn padà lọ́la.
Tọ̀, Ọlọ́run á jẹ́ kó change. So bóyá mummy coach, ẹ lè sọ̀rọ̀ báyìí mà.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Mummy Ìbírónkẹ́, mo rí pé ẹ̀ ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan, ẹ parí ẹ̀ kí n tó bọ́ sí.
Ok ma, mo tiẹ̀ ń try láti rán kí lorúkọ, mo ń try láti tún mo ń try láti mo fẹ́ lo right word, mo ń try láti corroborate nǹkan tí expander tí Àríṣe ń sọ ni wípé ìgbà tí wọ́n sọ tó lóun mọ àwọn tó ń ṣe é, ó ní wọn ò fẹ́ kó o sọ̀rọ̀, wọ́n ti gag ẹnu ẹ̀. So ńgbà tó dẹ̀ gag ẹnu ẹ̀, ó ti mọ̀ wọ́n. Ìgbà tó dẹ̀ mọ̀ wọ́n, sọ wọ́n fún wa náà. Ó wá yọ wá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé nurse ló pa wọ́n. Dẹ̀ ti bí nurse náà sọ pé òun kọ́ lòun pa. They asked her, ó ní òun kọ́ lòun pa. Ó ti sọ òun, èmi kọ́ ni mo pa. Yeah, mo fún ní injection. And tẹ bá dé rántí, there was one point ayé ìgbà kan táwọn bọ̀bọ̀ kan báyìí, mi rántí bọ̀bọ̀ kan báyìí tó wà ní UK tó kọ́kọ́ jáde tán ní òun ló lọ gba nurse lẹ̀, ló lọ ṣe kinní yẹn tí nurse sọ gbà yẹn pé wọ́n fẹ́ Bẹ́ẹ̀, lẹ́ńchì tó sọ, tí nurse sọ pé wọ́n fẹ́ set òun up ni, ó náà fẹ́ set òun up.
Lẹ́ńṣì. Lẹ́ńṣì.
So gbogbo wọn mà, they all gonna come out and say their truth. Gbogbo ètò ṣe ń sọ yẹn, wọ́n ṣì ń rá bàbà níbi ẹ̀kan wòlíì, wọ́n sì máa padà wá. They gonna come back and say their truth. Gbogbo tó bá mọ̀ náà máa jókòó, náà máa sọ, because wọ́n máa drill wọn. Ẹ̀yin ò rí professionalism nínú iṣẹ́ Dr. Sanshitu ni? Ṣẹ́ni kí Sanshitu bá àbí ṣọ́jọ́ ènìyàn ṣòro tó bọ́ síbẹ̀ tóun náà sọ tiẹ̀. Sanshitu ò bẹ́ anybody rojọ́, wọn ò bẹ́ anybody sọ̀rọ̀, wọ́n ń ṣe tó yẹ kán ṣe lọ ni. He knows. And then táwọn ẹsẹ̀ mọ ogún tiẹ̀ sàn kọ́kọ́ lórí ọjọ́ kan, the last inquest tán lọ, táwọn èèyàn kan sọ pé ẹ ṣé Sanshitu, ṣé kò yẹ kí Sanshitu ṣàwọn question tó ń béèrè, ṣé ilẹ̀ máa kọ́ wọn ní nǹkan tó fẹ́ béèrè ni? Criminal lawyer, wọ́n mọ bó ṣe ń ṣe nǹkan wọn. He knows when to talk, he knows what to say and what not to say. Ṣé ẹ̀yin yìí lẹ fẹ́ kọ́ wọn? Ṣe ní wig na wig ló ń sọ bẹ́ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn pé ẹ tó ní question tó yẹ kán béèrè, wọn ò béèrè.
Orí àwọn èèyàn pé.
Ṣé ilé fẹ́ mọ ẹ̀yin, ṣé yìí mọ question tó yẹ kán béèrè ni? That's his job. He's a criminal lawyer. Ó máa sọ nǹkan.
Dókítà méjèèjì tó ń bọ̀ níjọ́ Friday, ta ló sọ fún magistrate pé àwọn láti invite wọn?
Because mo rí pé ṣé mo mà tó bá sọ pé steady, tó bá ní wọ́n máa ń sọ wọ́n ní slow and steady wins the race. This man, mo sọ pẹ̀lú gbogbo full chest mi ni ipe he knows what he's doing. Ó dẹ̀ mọ ọmọ sequence tó yẹ kó tẹ̀lé. Wọn kò yẹ, wọn ò ní mú one kọ́ wá lọ pé four lẹ́yìn ẹ̀. Wọ́n ti mọ̀ pé lẹ́yìn one, two ló kàn. So the on that ni ẹ question wọn náà ń béèrè lọ́wọ́ Naira Marley. Ẹ̀yin ẹ má bother ara yín pa yẹn. Leave him, he knows what he's doing. Leave him, he knows what he's doing. Ẹ̀yin kò ṣe bẹ́ẹ̀ tí ní kí lorúkọ ẹ̀ ṣe ní pọ́lọ́ ló bá wa yọ kí lorúkọ ẹ̀ tíbi tó lóun fẹ́ wá sí inquest dandan dandan máà ní tibí tó lọ gbé wájú òní.
Mohbad ló wà lórí ìtẹ́. Mohbad ló wà lórí ìtẹ́.
Máa mo believe ẹ̀ pa, as in mo believe ẹ̀ pa. Kò sẹ́ni tó tẹ̀lé sọ fún mi otherwise. Mohbad ń fojú tẹ̀lé everything tó ń lọ. Ẹ̀ẹ́dẹ̀ mọ kó tó dẹ̀ tó táyà mi ń já fún Ọlọ́run dájú mi, Ọlọ́run dájú. Mo kàn ń feel kíní kankan máa ń sọ fún mi pé kọ́mọ yẹn kó má lọ ṣe ọmọ kékeré yẹn léṣe, because lọ́lọ́lọ́ DNA yẹn, something just keep telling me that kíní kankan máa ń sọ sí mi lọ́kàn every kó má lọ ṣe ọmọ kékeré yẹn léṣe.
Ẹ wò ó.
Mummy Bírónkẹ́, mummy Bírónkẹ́, Ẹ jẹ́ ká bọ́lẹ̀, ẹ jẹ́ ká bọ́lẹ̀ ń bẹ̀.
Má. Má.
Ẹ ká bọ́lẹ̀ ń bẹ̀.
Okay ma. Okay ma.
Ẹ ká bọ́lẹ̀ ń bẹ̀.
Okay ma, okay ma, okay ma, okay ma, okay ma. And then ọ̀rọ̀ tí kí lorúkọ ẹ̀ ṣe rí, kí lorúkọ ẹ̀ náà, ọmọ first born bàbá Mohbad obìnrin ti bí, ó sì máa jáde, ṣó máa lé ó lè gbọ́ gbogbo nǹkan tó ń sọ tó
Mummy Bírónkẹ́, mummy Bírónkẹ́.
Even forensic.
Àní nǹkan tó pa ọmọ yẹn ni ká máa sọ.
Ma.
Kí ló pa Mohbad?
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù o. Mo fẹ́ béèrè question.
Okay.
Láyọ̀ cute, you said Darosha japa. Ẹ má gbé yẹn wá bí now. Ah, Darosha tó bá japa, ibi tó bá wù ní kó.
Ta ló béèrè ẹ̀ lọ́wọ́ yín?
Ẹ má jẹ́ ká gbé yẹn wá. Ẹ jẹ́ ká sì máa wo nǹkan tá à ń wo. Èmi ò ràn, èmi ò mọ̀ Darosha tó ṣèyàwó, ó máa jápa. Bóyá ó lọ sí honeymoon, tó bá padà dé, á bá case tiẹ̀.
Èbí Darosha níyà, ó níyà náà.
Ẹ bọ̀ ṣe mọ̀ pé wọ́n máa extradite èèyàn, kò sí wọ́n tó máa ní ìdèyàn, wọ́n extradite ẹ̀.
Àló níyà.
O ṣáà lè ní case tó fẹ́ answer.
Ó níyà.
Àwọn èèyàn ṣáà ń lọ sí Àwọn èèyàn ń lọ tó ń commit offence, tó ń sá wá láti America lọ sí Naija, ṣe mọ́ extradite wọn, wọ́n extradite wọn. Mà ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ like bóyá bíi ẹni yẹn kú sí Nàìjíríà, but UK ló ń gbé. So wọ́n ṣà ṣe ẹ mọ̀ gbogbo racketeering, medical certificate of death. So bọ́n ṣe ìkan náà àwọn porters yẹn tó wà ní hospital lọ́jọ́ náà lọ bí yẹn ṣe fún wọn ní DC.
Please, grandma, your mic. Please, grandma, mute your mic.
Kí lẹ́yìn mà?
Ẹnìkan wà níbí twins grandma.
Ṣé mi mà?
No, twins grandma.
Oh, okay.
Okay, thank you.
Oh, okay ma. So bọ́n ṣe bẹ́ẹ̀ ni yẹn ṣe bá wọn lọ ṣe forged death certificate nìyẹn. Ẹni yẹn dẹ̀ ní nǹkan ní UK. So nígbà tó máa present kinní yẹn sí UK, ṣe mọ̀ pé àwọn insurance náà wọ́n àwọn náà máa ń ní àwọn èèyàn wọn Naija. Gbà táwọn insurance máa ṣe verification yẹn, wọ́n rí i pé.
Ìyá ẹ̀,
Isiaka lorúkọ ẹ̀, Isiaka. Ó dẹ̀ máa kà kú ni, ó máa kà kú ni.
we are on your case. Ayé ẹ̀, àwa máa wá fọ́tò ìyá ẹ̀ jáde, fọ́tò ẹ̀ máa jáde. A máa wá fọ́tò wo ìyàwó ẹ̀, á lọ wò fọ́tò wọn, á bọ́ta àtàwọn ọmọ wọn. Ṣe ló lórí burúkú ni yéètì yẹn tiẹ̀ máa ń múnú bí mi ọ̀ ló máa ń múnú bí mi lọ́tọ̀. Ìwọ tọ́rọ̀ ò dá ṣáká lẹ́nu ẹ̀, àgbàlagbà tọ́rọ̀ ò dá ṣáká lẹ́nu ẹ̀, ó sọ òyìnbó, ó sọ́ọ̀tì Yorùbá náà báàbù, ó máa gbé gbági ni, ó máa gbé hági ni. Kò sí nǹkan tó sọ tó correct rí láyé ẹ̀ Yétì. Ó dẹ̀ ní gbẹ́nu dákẹ́, olòṣì ò ní gbẹ́nu dákẹ́, ó dàbí buffalo. Olòṣì ọ̀dẹ́ yín ẹ̀ baby elephant tó gbé recording wá fún yín, tó ń sọ fún yín ẹ gọ̀ ṣá, ẹ ti gọ̀ jù. Ó ní ẹ Wùnmí bọ́ta, ó ti wá sọ̀rọ̀ lẹ́nìí, ó wá corroborate nǹkan tí kí ló tiẹ̀ pé lórí burúkú tó dẹ̀ wà lọ́dọ̀ láti olórí burúkú music yẹn sọ. Ṣe fẹ́ gọ̀ kú ni? Kí ló tẹ gọ̀ gbé ṣáìbù ní? Ó tẹ̀kẹ̀ èèyàn tẹ́ pé ó náyọ̀ kó tó máa wùwà tẹ́ máa ń wù yẹn, ẹ̀ ní ẹ̀ náyọ̀ ẹ̀, àwọn ọmọ yóò dùn yín nú. Ṣèbí kan nu wọn náà lélẹ̀, olóṣó ló ń ṣe olóṣó. Ọkùnrin tó wà ń bíbáyìí pẹ̀lú ìyá wọn, ìyẹn náà ń jagbà ni, ó ti lọ sẹ́wọ̀n, ẹ̀ṣẹ̀ dé ni. Ó tún wá lọ mú yàwó, lọ mú India. Olóṣì inú ìyá inú yẹtì ń dìpọ̀ ọmọ òun lọ fẹ́ India. Olórí ibú bọ́mọ ẹ náà, bọ́mọ ọlọ́mọ tó fẹ́ yẹ kó lọ sẹ́wọ̀n, ọmọ ẹ tó lọ fẹ́ India yóò máa lẹ́wọ̀n, ó tún máa padà lọ sẹ́wọ̀n tí India yẹn máa kú tó máa lóun ló pa á. India yẹn á kú, wá lóun ló pa á. Àti olòṣì olójú fíofíó tó wà lórí ibi ọmọ yẹtì yẹn, ọmọ ẹ tó ṣojú fíofíó tó ṣọrùn bí ọ̀run àgùnfọ́n yẹn, ó dà pé kò lè lé wa lára gbígbẹ. Èkó ló wà, Èkó lòun ti ń ṣe olóṣó. Urgent 2K ló ń ṣe lẹ́kọ̀ọ́ lẹ́ńpáyà. Olórí burúkú, ó dà àwọn ọmọ mẹ́rin sẹ́kọ̀ọ́, ó dà wọ́n lẹ̀ sẹ́kọ̀ọ́, ó tún wọ́n fẹ́ Kazeem alátàrí bí àtàrí ẹṣin ní UK. Ìyẹn ṣègò bí ìgò ọ̀bọ, ó tún wọ́n fẹ́ yẹn ń bí báyìí tó rà mú tọ́ ọyẹ bẹ́ẹ̀ pàtó lórúkọ Liam wà lórí orí kí ló ń pè nìyẹn, kí lórúkọ ọmọ kékeré yẹn wá nínú wíò. Olórí burúkú tiẹ̀ fún ara ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ wípé ọkọ ẹ̀ tó bímọ mẹ́rin fún, ìwọ náà ló wá sọ̀tọ̀ ayé ara ẹ̀. Ọkọ ẹ̀ tó bímọ mẹ́rin fún, orúkọ ẹ̀ ló wà nínú wíò. Ìtorí ẹ̀ lọ́ọ̀yà tí wọ́n fẹ́ gbà kan tí wọ́n fi mọ̀ pé lọ́ọ̀yà yẹn wà capable ni pé ó sọ wípé ẹ kò sí nǹkan tó kàn òun pẹ̀lú àwọn onílẹ̀ o, àwọn jọ máa fà á ni. Bọ̀ lọ́ọ̀yà kejì sọ pé kó má bá àwọn onílẹ̀ jà sórí pòòlù ọpọlọ. Lọ́ọ̀yà méjì ló fẹ́ gbà, lọ́ọ̀yà kan ló fẹ́ gbà, ó wá fẹ́ wo bó ṣe wà intelligent sí. Ó wá nìkan sọ fún ẹ pé kó má bá àwọn onílẹ̀, òun ò fẹ́ bá àwọn onílẹ̀ fa wàhálà. Bọ̀ ìkejì sọ fún ẹ pé kò sí nǹkan tó kàn òun pẹ̀lú àwọn onílẹ̀. Èwo ló lọ́pọlọ náà méjì tó fẹ́ gbà? Èwo ló ní ọpọlọ náà lọ́ọ̀yà tó ló fẹ́ gbà? Yétì, ayé ẹ̀ ti bàjẹ́. Àní wàá ló béèrè tó bẹ́ẹ̀. Ṣọlọ́ lórí burúkú ni ẹni wàá ló béèrè tó bẹ́ẹ̀. Ó tiẹ̀ tí ó ti máa ó ti ń ṣe, ó ń ṣe, èèyàn máa ń fi ẹ́lẹ̀. Ó ti mo náà picture àwọn ọmọ ẹ lọ́wọ́ tipẹ́tipẹ́. Bọ̀yán bí ẹ̀yin ṣe rí kọ́ lèèyàn ṣe rí. Èèyàn kì í hùwà bẹ́ẹ̀ ṣe máa wà bọ́. Ó ti ń ṣe, ó ti tó yẹ pé ó yẹ káwọn family ẹ kọ́ pé family meeting lé ẹ lórí.
Torí ọlọ́mọbìnrin, ọlọ́mọkùnrin, ó yẹ kó pè ẹ́ wọlé, torí ó ń ba àwọn family ẹ̀, ó ń bà wọ́n lójú jẹ́. Tó bá ń gbọ́ àwọn analysis, tó bá ń gbọ́ àwọn submission ẹ̀ tó bá ń give lórí àwọn platform, ó yẹ káwọn family, ó yẹ kó pè ẹ́ wọlé, kó pe family meeting, bí kó pe bàdà bàlá bàlá tó kù nínú mọ̀lẹ́bí yín, àbí bàlá tó kù nínú ilé àwọn Kazeem, ó yẹ kó pè kó ní kó bẹ́ẹ̀ sọ̀rọ̀. Torí burúkú tó ń ṣe tó fi ń ba àwọn ọmọ ẹ lójú jẹ́ yẹn, ó ti pọ̀ jù. Wàá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀ tì òyìnbó, wàá sọ tì Yorùbá, wàá sọ tì bọ̀, wàá ṣàfẹ́ sọ̀rọ̀. Wọ́n máa account méjì ó máa fi dúró sórí platform káàkiri torí pé ó fẹ́ sọ̀rọ̀. Ẹnu ẹ máa jó belebele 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 bele online. Ó lọ sẹ́kọ̀ọ́, o ò lè ṣó ojú, o ò lè ṣe fídíò kó ṣó ojú. O tán kámẹ́rà back, kíní kámẹ́rà ẹ̀ là ń lọ ń rí. O ò lè ṣó ojú ẹ lẹ́kọ̀ọ́. Àwọn mọ́tò ló lọ tán kámẹ́rà ní back ni ó wá ń ṣó àwọn ẹ̀yìn àwọn mọ́tò ló lọ ń ṣó, àwọn lẹ́ńlẹ̀ ló ń ṣó níbi tó yọ lórí burúkú dé. Yétì Yétúndé Rálíàtù, Rálíàtù, ìyàwó Kazeem, ìyàwó Kazeem olè, ìyàwó Kazeem ọ̀fọ́n alọ́kó ló ń kígbe. Ẹnu ẹ ti pọ̀ jù, ẹnu ẹ máa ṣe bòlòbòlòbòlò, ẹnu ẹ máa ṣe jẹjẹjẹjẹjẹ, wàá máa sọ̀rọ̀, wàá máa játọ́, kò ń sú ẹni. Gbàtẹ́ pé kékeré, ìgbà tó bí ẹ kékeré, tó yẹ kó fi aṣọ gidi àti kí ni wọ́n máa fi ń jó òdòdó yẹn, tó yẹ kó fi jó ẹnu ẹ kẹ́nu ẹ ṣẹ̀jẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀ fún ẹ. Aṣọ oníhò lọ fi lóòsì lóòsì oníhò lọ fi jọ ọkọ̀ tó tún wá ń dàgbà, wọ́n á fún ẹ ní fùrọ̀ adìyẹ jẹ. Òun lẹ́nu ò ṣe ń dúró, ló ṣe má ṣe ṣọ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 . Òun náà ló ṣe láti Nàìjíríà tó fi lọ sílùú òyìnbó, ó tún bá ṣọṣọṣọṣọ ẹ náà dé UK tó wà. Ṣọ́ fi ṣe ẹni Yétúndé, ṣáfi ṣe ni fúnlé ayé ẹ ni àgbàlagbà tó ń ṣe rádaràda, tó ń ṣe játijàti. Ó dẹ̀ láwọn ọmọ títí ẹ ń ràgà bó tọ́ba ìjọ kan náà lòun ló wà lọ́dọ̀ ẹ Nobuzara tó ń sọ̀rọ̀ tí mo kàn comment pé wòye tì àwọn ọmọ èkú pa wọ́n. Ó ti sáré bẹ̀rẹ̀, "Don't come for my children, no." Èèyàn tó bá wá fáwọn ọmọ mi, nǹkan tí máa ṣe fún Wùmí àti Liam, dey play. Ọjọ́ wo lẹ́sìn àtìgbà láti bíi 19 months lẹ́tí ń bú Liam, lẹ́tí ń bú Wùmí, orí ta ló ń padà sí? Kò sí nǹkan tẹ̀ ti fa àwọn méjèèjì yẹn tẹ̀ ti fi wọ́n ṣe lórí social media. Kí ló ń orí yín kọ́ ló ń padà sí? Ẹ̀yin ò fẹ́ kọ́ fẹnu kàn àwọn family yín bọ̀ yín lè má àwọn ọmọ yẹn àtìyẹ́ àti bàbẹ́ ẹ. Ó sì ẹ̀dùn mọ́wọ́ lẹ́nu, wàá tún dárúkọ ìyá Wùnmí, wàá tún dárúkọ ẹbí tó ya olórí burúkú àgbàlagbà dé, tó yọ olórí burúkú àgbàlagbà aláìnílàákàyè òpònú tó yà á dé. Ẹ máa ṣẹnu sún ni, ẹ máa bú ìyá yẹn, ẹ máa bú ìyá ọmọ yẹn, ẹ máa pè, ẹ máa lárúkọ ọmọ lórí ni. Ẹ̀yin ò lè jẹ́ kán mẹ́nu láwọn ọmọ yín. Ó dẹ̀ tí ń ṣe tipẹ́, ó máa fi kan, ó máa fi ṣàṣemọ. Yétúndé Rálíàtù, Rálíàtù ìyàwó Kazeem, ó máa fi kan ṣàṣemọ tó ń gbé ní UK, ó máa fi kan ṣàṣemọ. Wàláì tàláì, máa gbé ọkọ ẹ, máa blog ọkọ ẹ, máa blog, wọ́n máa gbó gbogbo blogger, máa gbé, wọ́n máa gbé ìwọ àtọkọ ẹ papọ̀ báyìí, so that àwọn family yín wọ́n á lè rí pórí burúkú tó ṣe. Ó ti ṣe, wọ́n ti ṣe owó, ó ti borí burúkú yẹn débi àwọn ọkọ, ó ti bá débi ọkọ ẹ, ó ti kó ọkọ ẹ síta bí ọmọ ọjọ́ 8. Ẹni tẹnu ọkọ ò bá ti ká tẹ́lẹ̀, ẹni tẹ́ aṣọ ò bá ti ká, ẹni tẹnu ò bá ti ká, aṣọ ò lè ká lọ́rọ̀ Yétúndé. Aṣọ ò ká ẹnu ò ká ẹ, o kàn ń borí burúkú kiri ni ó lò ṣì yóò fò. Irú àwọn ọmọ wo ló fẹ́ tọ́, Yétúndé? Irú àwọn ọmọ wo ló ń tọ́? Irú àwọn ọmọ wo ò yí ọpọlọ ò ní? Kò sí ọpọlọ kankan báyìí, ọpọlọ ayangan ayangan lọpọlọ jù ẹ lọ. Yétúndé Rálíàtù, ṣọ́ fi ṣí ẹ ni? Tó bá ti sọ̀rọ̀ báyìí, Wùnmí ni ó bá dárúkọ Wùnmí, wàá tún máa ibi tó ya olórí burúkú dé. Ṣé UK tó wà yẹn, ṣé wọ́n yẹn máa ń ṣe ní UK nìyẹn ni? Ṣé wọ́n máa ń sọ̀rọ̀ without evidence ni? Ṣé tó bá yẹ pé UK ni Wùnmí wà tí wọ́n náà ṣe wà UK yẹn, ṣé wọ́n ti ní mú ẹni wàá máa ẹ? Wùnmí ló pa Mohbad. Mo sọ with my full chest, mo sọ gbogbo ẹnu, gbogbo ẹnu mo fi sọ. Olórí burúkú, wàá tún ní gbogbo ẹnu, gbogbo ẹnu ẹ tẹ́ pọ́ mọ́ ó rùn láàárọ̀, tẹ́ pé òní tí ìfọ̀nù láàárọ̀ kùtùkùtù tó máa fi gbé ẹnu yẹn ṣe, tó máa po tọ́ mẹ́nu, tó máa sọ kọ́tọ̀kọ́tọ̀ ọ̀rọ̀. Gbogbo ẹnu mo fi sọ, ó sọ with your full chest ní olóṣì.
Wáyé pé UK ló wà bí ẹ̀wùn ọmọwùnmí náà wà ní UK àbó wà níbi tẹwà, ṣé gbórí burúkú tẹ̀ ṣe yẹn ẹ máa ṣe àbára àwọn cases lóríṣiríṣi láàbùrọ̀ tó yẹ pé àwọn journalist ló máa ń sọ, kò ń ṣe àwa táwà lórí social media la máa gbẹ́nu òṣì, la máa ṣe gbá, la máa ṣàwọ́ ẹni kí bàbá má kí Jòsí má sin ọmọ ẹ̀ kó má sin kó fi di kó fi ṣe súyà iléyà kúkú tí ń bọ̀ bí kó fi ṣe ẹran ọdún iléyà. Olórí burúkú, bóyá kó fi ṣe ẹran ọdún iléyà ṣáwọn ọmọ títí yín lè kù, ọmọ títí yín ó lè kù kẹ́yìn fi sílẹ̀ nínú yìnyín yẹn, kẹ má sìn, kẹ má ní pé kẹ sọ pé ẹ tó bá bury evidence lọ bury. Báwo ló ṣe jẹ́ evidence tán bury? Àìmọye èèyàn tọ́lọ́jọ́ ti mú lọ tẹ́ pé wọn ò rí wọn. Ọ̀rọ̀ nǹkan tó ṣe Mohbad ó wà glaring, nǹkan tó yẹ pé kò ṣe nǹkan tó yẹ pé kinní ni nọ́ọ̀sì fún lábẹ́rẹ́ ni ọlọ́jọ́ dẹ̀ dé, kò ń ṣe pé case tó yẹ pé bóyá wọ́n rìn wọ́n wọ́ ọmọ yẹn wá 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 wọn rí gbà tó máa rí wọ́n rókù ẹ̀.
Talk this morning. Nínú àwọn ọmọ tẹ́ ẹ bí fúnra ara yín gan, nínú àwọn ọmọ tẹ́ ẹ bí fúnra ara, ṣé wọ́n ló máa yan ìyàwó fún ni àbí wọ́n ló máa yan ọkọ fún?
Torí ẹ̀ mo
Bọ́n ṣe ń ṣe ń létí yín nìyẹn ni. Ọ̀ nítorí pé o ti rò pé o ti fún mi ní val gift 100,000, you think you can control my life? You will tell me where to go and who not to follow. Kí lẹ wá fẹ́ sọ fún àwọn tó tẹ̀lé anti justice gangan gangan if you are doing all this? And that's why I said you are not a Christian, because if you are a Christian, Bible tells you wípé kó wádìí ohun gbogbo to be. I don't want to talk further on that, because if I talk further, I will offend you gan gan gan. Mi ò ń ṣe dọ̀dọ̀ yọ o, mi ò ń ṣe eléyìí tó máa analyse ọ̀rọ̀ tó máa sọ àtàn pé.
Torí téèyàn bá ṣẹ̀ wá, ẹ jẹ́ ká máa rántí time tó ṣe tó dáa náà. Ẹ má yẹ ká fi ìbínú ká fi ba gbogbo ẹ̀ jẹ́. Ó ti yé yín, ẹ má bínú. Ó ti yẹ, má bínú onílé. Mo mọ èmi ni mo kọ́ sí gbogbo eléyìí. And again, tí ó bá sí Majesty tí mo ní kó lọ support, wípé ká fún ní support, ká gbọ́ blame on me. Má bínú onílé, ẹ jèbù rẹ̀ ìtorí ẹ jẹ́ ká sì máa wò pé, ah, ẹni dẹ́ ti ṣe nǹkan tó dáa fún mi rí, ìwọ lọ́hùn, ah, ẹni dẹ́ ti gbà mí gbá òjò. Máa rò twice kí n tó lè ba nǹkan yẹn jẹ́. Mo máa ń bàjẹ́ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi gan ṣe ń kọ́ gbogbo ilé tí mò ń ṣe yìí ni. Mo wà láì mo ṣe ń kọ́ ni. Èmi náà máa ń ba nǹkan jẹ́ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Iye ọ̀nà, ẹ jẹ́ ká ro nǹkan tẹ́ni yẹn ti ṣe tó ti dà. Ẹ má yẹ ká fi ìbínú ba gbogbo ẹ̀ jẹ́. Ó yẹ kó o bínú jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ tí má bínú. Ẹ̀yin fans mi, ẹ má bínú, ẹ jẹ́ ká take it slow. Ó ti yé yín. Abigail, àbí kí ló ní mo wí?
Ẹ ṣáà jẹ́ máa wò bẹ́ẹ̀ yẹn kí n má sọ̀rọ̀.
Yeah, bọ́dà tí ẹ ti sọ a lot náà, ẹ ti sọ a lot náà, ṣe get me? Bá ọmọ àlè ló máa ń rí tó bínú, ọmọ àlè náà lè lọ máa ń bẹ̀ tí ò kì í gbẹ́bẹ̀, ẹ get point mi sìn. So onílé,
I put this one to you. Ẹ má bínú àná, nǹkan tó ṣẹlẹ̀, ẹ just ẹ kàn gbàgbé ẹ pé kò lè ṣe kó má happen. Ẹ get missing, so let it just slide, my brother. You get missing, ẹ ká move on. Ẹ gbọ́dọ̀ adé ṣe sọ lọ́kẹ̀lẹ́ pé ọgbà wa tí à ń bínú ìran tá a lọ síbi kan àbí kejì tó bá ti sọ̀rọ̀ bọ̀dà tá a máa ń bínú, a máa ń fara ya. Ẹ jẹ́ ká jìbù rẹ̀. Kò sí nǹkan tá a fi wèrè ṣe. Then as for you, fún gbogbo ẹni tí ẹ pé if you come for baba, I come for you. Ẹ jẹ́ ká fi ẹ̀sọ̀ ṣe é. Ẹ get me sìn. Ẹ kí lè dẹ̀ máa ró kí lè máa ró létí yín. Ẹ bàbá kọ́ làwọn justice fún o, Mohbad làwọn get me sìn. Ẹ tẹ́ ní ẹ kàwé.
Is going on
Mm-hmm.
with
Why you can't talk?
let's continue. Let's continue.
And KD Fashion, if you are in Nigeria, if you are in Nigeria and you have a face out there, just don't say anything.
Let's continue. Yeah.
I'm not in Nigeria, and yeah, this is just yeah.
No, I'm not in Nigeria. I went to Nigeria.
KD Fashion is not in Nigeria. KD Fashion is not in Nigeria.
No, I'm not in Nigeria.
She was in Nigeria a few days.
I went to Nigeria.
So she know exactly what she's saying, everything she's saying right now.
Yeah, I know what I'm saying. I went to Nigeria
Okay.
Yeah. KD Fashion in Nigeria.
and I go deep into some things.
Yeah. Mm-hmm.
Yeah.
Yeah.
And I've seen some things. I don't, let's continue our talk.
Yeah, yeah. I know, I know, I know.
Because those people supporting Wunmi, you see those people supporting, they know what they are saying.
It's so sad.
I don't lie to you. They know what they're saying because they've known what they've done.
Hmm.
And on our side, the people that really want to do something, they are not giving them chance because those people from the other side have penetrated into them, have like they've worked on something between them, blah blah blah. So the people that really want to work on our side, they are pushing them away. They don't want them
That's true.
Yeah.
to do it.
That's true.
That's something I have noticed.
So there are some things I've seen are like that is so glaring to me that it happens in my koro koro eye like this. So I just have to.
Hmm.
That's what I've also noticed. You see, the fight against Bankole and Smith, it's one thing that I still don't understand, even though some of us still, should I say some of you still feel okay, they are not needed at the inquest. But the fight against those people was intentional because right now, I want to be honest, I don't, it doesn't seem as if the public have a lawyer, like Justice for Mohbad has a lawyer. To me, that's how I see. I know this case is between the government and the whoever did this, but we need a voice from the public, and Bankole and Smith would have been that voice of the public. Do you understand? But the likes of Aries was tagged anti-justice, was working for me just for people not to support a public lawyer. That was all. At the end of the day, we are going to realize that Bankole and Wahab Shittu is actually for Baba.
Yeah, because that
This is just me. This is my opinion. He's actually there for Baba because to me, it feels as if he's going with the nurse narrative. He's going with it because of what I heard he said after the nurse narrated her own testimony. She gave her own testimony. He said to her outrightly that she died Mohbad. He said it to her. So if he doesn't want to go with that narrative, or Baba has some evidence that he has given to him, I don't think he should be seeing it that way. He should know that. He should know better. Because if we, the outside, can see that there's a conspiracy going on in regards to this whole nurse narrative, why would Baba lawyer, who seem to be for justice, be buying that narrative? If you know what I mean.
No, no, no. Don't. I think that the thing that make it, he said that when the her lawyer asked that question, and for him to just for you to just start break down and say, oh no, I mean the one that so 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 person said it. You know how lawyers then ask that question. When he said that, oh, then are you the one that buy Mohbad? He thought she was going to say, come to break down and say, oh no, I mean the one, but I so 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 person. He was trying to play on her intelligence. I think that what he was trying to do. But it's not for the same for the just go with that narrative. That's what he going with. Let me tell that what I always saying to you. Let me tell you this. Right now we're in the corona inquest.
We're going to still go to the high court. People got evidence. They got real evidence. Everything that Spanish said, I know somebody that recorded it. I know somebody that got the recording. So this thing there, they just doing their own thing. But when they get to the main court, that time what they saying, because all the thing they just are far funny. So if you use all your resources into corona inquest right now, what are you going to use to the high court? I think this is what the people are doing. You know, people, you judge your case depends the place that you are. So you're just like whether the corona inquest is done for to go to the high court and see what will happen. But me, I know Mohbad going to get justice.
But Faith, but do you know that whatever is said at the inquest, whatever evidence that is presented at the inquest is what is going to lead to what's it called now, to the high court.
High court. Yes.
So if a narrative has already been established at the coroner, that will determine what the magistrate will send to the DPP.
Okay. Oh, yes.
So whatever evidence Baba have, it should be given at the inquest. That's why I am praying earnestly for the autopsy to give us something tangible. That's what is going to turn everything around. And I believe that that's when Baba will present whatever he have.
Let me.
But if the autopsy comes out as the same as the one the government did, then we're gone.
That's what. No.
We this case is I don't know what's gonna happen. So to me now, like you see now, if you go to Baba CTC, Baba mentioned the blood at the inquest.
Me.
He said he saw blood, and the magistrate asked him, when you went to the police station, when you took the guy to the police station, did you say that you saw blood? He said he forgot. But thank goodness that he said that he mentioned the blood at the inquest. So that's why I want to be of the belief that if there are other things that Baba knows in regards to the part of Mohbad, he should have said it there at the inquest. That's just what I, you know, because everybody now is coming, although we can see some discrepancies, we can see that, oh, there are some stories that are not aligning between all the witnesses. But I think they are all arriving at the injection, the fights, the blood, the show, the injection. That's what all of them are arriving at.
Holistic, holistic, holistic.
Yes, sis.
Baba is speaking. Baba is saying whatever he knew about this case. But some people are trying to, like, maybe if Baba say any new thing now, some people are, I don't want to mention, but some people are saying, no, we can't put this. This is how it should be done. So that's why I don't want us to castigate that man so much, because he's the only one facing the wolves. You mean when I say wolves, ES at the back of that wolves. So what is he going to do?
Nothing.
What is he going to do? So that's why I said it is Mohbad by himself that is going to get this justice by himself. Because Baba is inside one dungeon. We are just saying that Baba out there speaking, doing stuff. Whatever Baba is doing, that's not Baba. I won't lie to you.
I kind of agree with KD Fashion though.
I was on one life
Myself, I agree with her.
For me, I just think that Mohbad will get himself justice because the way it's going, it's like,
one day when they, yes, the first day Sanshitu went to court as a son, like he's the one handling the case. I was in one life, like with my fake account. In the comment section, someone was saying, Ojú yín máa bọ́ with Sanshitu because he is not going to work with all the evidence given to him. You know, at times when you read some comments, though they might be fake accounts, but they are spitting the truth. Because we might not know them because they are behind the keyboard typing. They are spitting the truth.
Of course. There are some people who are even giving us clues.
And they are shedding light to some things that we don't know.
You know, there are some people who give us clues on comment section that knows this case, but we override and we don't see it.
Yes. God bless you.
Yep, it happens.
Adama, good morning.
Good morning, Adama. That's why I say Mohbad gonna get justice, but he gonna
So that's why I say it's only Mohbad that will get this justice by himself because Baba has been cut down, handicapped.
Good morning.
Baba needs help.
And that's why I always like reading comments. So I don't joke with their comments, except some if they are going to cause.
Yes.
And it's so many of them, and I that didn't want to associate us with Baba so much. But Mohbad gonna get justice, no matter what these people do. Mohbad gonna get justice.
Tó ń fight fáwọn tó nà ọmọ àwọn ló bà everything jẹ́. All of them shall allow Yomi to work. Kí olúkálukú kọ́ ló máa ṣe tiwọn. We can't say you know now. We can't say you should leave Baba. Baba should be on his lane.
Yes, leave Baba.
Baba should not even mention Yomi anybody's name again. Let Baba do his own.
Yes, let him do his own.
Let public do his own.
That is what I'm trying to say.
Eh, but kò make sense now.
Public will do their own. Let Baba do his own.
Any small thing tí ẹjọ́ kan wọ́n pè ní pátákó pátákó pa baálẹ̀ orí afẹ́fẹ́. Does it make sense? Baba should concentrate. Baba has a son. He should do his own. Public too should do his own.
Then
If we have 10 NGOs for this case, kò pọ̀ jù now.
See, Mr.
The more the merrier.
Ademola, Mr. Ademola, if we want a way forward, we will concentrate on what we know is best for the public. Those ones are side distraction. Are you getting me? Baba is an entertainer like me. That is how he knows how to entertain people. I see that I don't see that as an offense. I am seeing it as entertaining people.
Bá ti rẹ ní nǹkan máa gbà má kí.
Oh, wọ́n wá mute.
Okay, the previous show I did, you were not there.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ mute, ẹ jọ̀ọ́.
Àwọn nǹkan kan wà ńbẹ̀. We entertain people. That is one of our style of entertaining people. So that one is not an offense to me. Are you getting me? And it's not an offense. Maybe you don't know. We, the entertainment industry, is one of the strategies tí a fi máa entertain àwọn èèyàn. I count that as pé wọ́n entertain wa ni. So let's look for a way.
Leo, Baba will entertain kankan. Just leave entertainment alone. Baba, all of them, they are destroying evidences.
See, my brother, I don't know if you see if that is you giving them relevance.
One destroy evidences now, you know now. And it's even affecting us.
You are giving them relevance.
It's even affecting this justice.
It's not affecting us because we do what see
Who told this affecting us? If they are not move that case from zone two to Panti, at least at my achieve kankan nísìn now. If they have not gone
achieve. That is why I am telling you is distraction.
to spoil the CCTV movement, by now video evidence will have come out. He should just stay on his lane.
Mr.
Why he should just do his own with his hand.
Ademola, I don't want you to pour out your anger out.
Why the public do his own?
I am just trying to let you know. Wípé I am trying to let you understand pé Baba is an adult. Let Baba do what he know is best for him. We are going to do the justice that we are going to get justice, and that is certain.
That is just it.
We don't want them to use their own to distract us. Their own is just distraction.
They are distracting already now. Are they not distracting? Are they not distractions?
Because you are giving them relevance.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Don't give relevance to them. That is why I'm trying to tell you. We have a focus. We know where we are going to. So let's focus. Thank you.
Ẹ jọ̀ọ́ kọ́ bá wọ́nù Comfy. He should stay on his lane. Comfy should not mention Yomi's name again.
Mr. Damola, leave that one o, just a noise maker.
Ó lórúkọ tí Comfy lè pè ó yapa. Ó lè kó pe Bukky Jesse, kó pe Vengeance, kó pe Rich Grace wà ní Nàìjíríà bá Poor Grace dẹni.
Ẹnì yẹn kàn ń pariwo ariwo ọjà, ara àwọn ariwo ọjà ní kọfí wà.
Kó pe Poor Grace, kó pe everybody.
Ẹ Mr. Ademola, torí pé wọn ò lógo, ẹ jẹ́ kó máa pariwo Yọ̀mí.
Why can't Poor Grace is in Nigeria now?
Ẹ jẹ́ kó máa pariwo Yọ̀mí, Yọ̀mí lógo.
Kí ló dé tí Poor Grace lọ máa sùn sí police station bí bí kìí ṣe ń sọ
That is it.
Ibi tí Yomi máa wọ̀, ibi tí Yomi máa wọ̀ Nàìjíríà tá a wà yìí, kò sẹ́ni tán bí dánú wọn tó máa wọ̀ bẹ̀.
lánàá yẹn Comfy? Yo, yo, ṣebí you know the way we waka now. Ibi tí Yomi máa wọ̀, ibi tí Yomi máa wọ̀ tẹ́ pé a wọlé freely.
Understand now.
Yomi máa wọlé freely báyìí.
Ó máa káwọ́ sọ àwọn èèyàn máa àwọn ọlọ́pàá gan káwọ́ sókè náà.
Ẹhẹ́n.
Wọ́n máa káwọ́, bàbá máa débẹ̀,
Wọn ò lógo, àwa lógo.
Ìgbà tá a lọ sọ́dọ̀ ọ̀dọ̀ commissioner of police, Mr.
bàbá máa kọlẹ̀kùn ni wọ́n ní sílẹ̀kùn náà.
Ademola, wọ́n entertain wa ni. They cannot spend less than 100,000 for that entertainment lọ́jọ́ yẹn.
Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn?
Ẹ náà
Ọlọ́pàá káwọ́ sókè fún Yomi, ó ti dà.
tá bá lọ zone two, if you ṣebi you know now, ṣebi it's you after your miss you now.
Ọlọ́pàá ṣe ń gbọ́ wọ́n lè káwọ́ sókè fún Yomi o.
Àbí Yomi máa wọ ọbẹ̀ lọ ní now.
Exactly, I understand.
Gbogbo bẹ̀ yẹn, ṣé bàbá Mohbad lè wọ bẹ̀ ni? Can they enter that place? All these critical thinkers, they will write, they will book, wọ́n máa book wọn ní now. They will do appointments. It can take a month, it can take 2 weeks. For me, we enter straight gbin. And this same people máa káwọ́ sókè ni. They wọ́n máa káwọ́ wọn sókè báyìí ni pé ọ̀gá Yomi, ọ̀gá, you have come here, ah, all those things. Instead of them to join this team and let's move everything forward, they be castigating him. Anyway, we are not backing down. Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Mohbad is for public.
Even if everyone is backing down, Yomi is not backing down anytime soon.
Fine. No, nobody is backing down.
No, none is even backing down.
Ademola,
Sátẹ́mi,
Bímọ
Ẹhẹ́n.
no one is backing down.
no retreat,
The man is a
Mummy Jọlá, ṣé yóò lè bímọ?
no surrender.
focused man.
Ẹ bá wa mute kí n play voice note yẹn.
Ṣé Mummy Jọlá, ṣé yóò ṣiṣẹ́ lè bímọ kó lagi mórí ọmọ ẹ̀ kó ní tó lòún bímọ?
Ẹ bá mi mute. Kò possible o.
Kò possible now.
Borí bá ń fọ́mọ mi lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, ẹ rò pé mi lórí ń fọ́ ni.
Mohbad ti kú, wọ́n ti pa. So I want to know who killed Mohbad. And no retreat, no surrender. We must get justice. And we are not following anybody.
Oh, no retreat, no retreat, no surrender o.
Public ló máa wà níwájú. The family should be at the back.
They should go and sit down.
No retreat, no surrender ni o.
Bẹ́ẹ̀ni, a dẹ̀ sọ díẹ̀ nínú ọ̀rọ̀.
Please let me ẹ bá mi mute.
A sọ díẹ̀, we are going to dig deep. Àfẹ́mọ̀ kò tó ṣẹlẹ̀.
Everybody, ẹ bá mi mute kẹ̀dẹ̀ má bá mi tap.
Ibi tó bá já sí ló já sí. We want to dig deep. A sọ bàbá ní ká sọ díẹ̀ nínú ọ̀rọ̀ ká mẹ́nu dákẹ́.
Thank you, Gifter. Ẹ ṣé o.
A sọ díẹ̀ nínú ọ̀rọ̀.
Ah, mo ní kékeré o.
Ah, we want to dig deep. Àfẹ́mọ̀ kò tó ṣẹlẹ̀.
Ẹ fi bàbá lẹ̀, bàbá sì ń bọ̀, ẹ fi
Àṣọ díẹ̀ ká mẹ́nu dákẹ́ o.
A fẹ́
A ti bẹ̀rẹ̀
bàbá lẹ̀, bàbá
tú ní.
ilé àdẹ̀ máa yọrí
ń bọ̀.
A ti yanu sílẹ̀ yìí.
ẹ̀ ni. Bíbélì ní pé ọwọ́ Serúbábélì tó bẹ̀rẹ̀
Bàbá ń bọ̀, bàbá máa tó dé.
Abọ́lí babe, God bless you ma.
ìpìlẹ̀ ilé yẹn ló máa parí ẹ̀. Ọwọ́ wa tó bẹ̀rẹ̀ ilé la yọrí ẹ̀ sáyọ̀.
Yes,
Eh,
Ẹ̀hẹ́, mo fẹ́ play voice note yẹn, ẹ bá mi mute.
bàbá ń bọ̀, ẹ díẹ̀ náà ló
down.
When you mute, tap, send rose, send out me, we move. Justice for Mohbad.
Send igi ẹ̀fọ́.
Mohbad.
Igi ẹ̀fọ́ is allowed.
You have any idea why Sam Larry was beating Mohbad all around the places at all? You don't.
How he was beating him.
Why? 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 Why he was beating him?
I don't know, but I would say I was not present on.
Má bínú, mo rò pé bẹ́ẹ̀ ló parí sí. Ewu tó lélẹ̀.
Message or call yín mà. Ẹ ṣé gan ni mà. So I'm going off. I will be going live on my own end. Tó lórí ẹbí bá ti dé.
Okay. Tìjẹta lélẹ̀. Ewu tó lélẹ̀ yìí o.
Mo lè rí ọ̀tọ̀ ń ya wèrè gan. Mo ti rí wèrè tí máa copy character. Ṣèbí kémi fi pawó, kémi fi jẹun ni.
Perkinson, unmute. Perkinson, thank you, brother.
I do you too.
I want to ask you two questions. Answer without explanation. Do you remember when we were told that some pastors, some Alfa used to go to where Mohbad was initially buried to take some sand for their fetish stuff? Do you remember?
Yes.
Huh?
Yes, I remember.
When we went there? Do we go to that place?
Ah, by the special grace of God, we went there.
If you remember vividly, very well, if you remember, is there fence or not?
It has been fenced now.
The only thing that is lacking there is that there is no gates.
Yes, then.
And after that, we came back. There was a day we giving report. I was giving report on Boda Lati's platform concerning that particular place. And on that platform that day, Boda Lati contacted Binti immediately. They started talking about the fence, the gates, and all that. I don't know, maybe they later get the gate or not, because I did not even do the follow-up.
Me myself.
But for them to come now to give accountability and talk about the fence, double wahala for dead body.
Talk about the gates.
But did they forget? Let me tell you something.
Let me talk about the gates.
Wait, boss man, wait. Boss man, wait. Then Baba should not forget something. That On the day they buried Mohbad, on the day they buried Mohbad, they still the part of the money they do sent, they said they used some to build, buy block to build, to do defense and stuff.
Don't go there now, Perkins. Why now? Ah.
If I me, I want to go there. Oh, I get questions plenty for that side.
Oh, Perkinson, why now?
Oh.
Perkinson, why now? Oh, ah.
Okay now.
Oh.
Allow him to speak now. Allow him now.
Hey, no talk to me.
Arifa, are you still trying to?
Make I no talk true ni.
No, Solake.
Make I no lie.
Are you
No, I'm not trying to cover anything. Get it right. You see,
please? Let's open everything.
Say make I no talk.
Yoruba usually say this thing, Solake.
I have only 27 million here. I don't know.
Solake, wait.
I already documented only 27 million here now.
Solake, wait.
10 million for country, 17 million for autopsy and toxicology.
Wait, wait, Solake. Solake, you will get more. You will still get more. You will still get more. You will still get more.
Please.
Your paper go full. Calm down. The only thing, the reason why I'm saying don't go there yet is this. Sometimes when people came out to lie,
Me I never go there. Okay, I no go there again.
they will forget the fact that they've once tell you the truth. When they want to manipulate, they want to cover, they will use only one.
Truth is constant. Truth is constant now.
That is just what I'm trying to establish. This is the same set of people who said the 2 million naira that was sent by allegedly Davido's PA. That the 2 million naira, when they buy casket, everything, 1 million naira was transferred to Baba Mohbad. And Baba used it for fence and order. That the Darosha writes it now is in the write up then, if you all remember. Let me search if I still have the write up.
It is there.
If you all remember,
Remember, remember.
Are you talk say make I no go there? Now you dey go there now.
you don't already did. You don't go through you don't throw this thing pay inside Conga already.
No best.
Darosha wrote that thing there that the remaining 1 million was given to Baba not to spend, but to do the fence of where Mohbad was buried. But the 1 million is not enough to buy the gates and the fence, but the fence was built. On Boda Latin platform was where they were discussing about the gates and all that. You understand? Some times ago. But in GoFundMe now, they are still giving accounts of the built fence.
Arifa make I no talk. Kasala go spoil.
Perkinson,
Perkins talk, oh, public deserve it to talk, I beg, talk.
My brother, Black Velvet, me I no talk, jare, me I dey look like this. And now, make my dey look like this. And now, na God, na God. And now, wo, make it
Bossman, how much do you think is in the GoFundMe, if you don't mind? Bossman, are you there? Bossman?
Sholake, that question you're asking Bossman, I will not speak for Bossman, no. But Bossman is not the right person to ask that question. He's not the right person to ask.
I think I think it's very close to Muyiwa.
Even if he's close, even if he's close, he will not know. He will not know how much is in that GoFundMe. Why? Because allegedly, Vengeance said that Muyiwa, when he was trying to throw Muyiwa under the bus and protect Mr. Loba, because that camp now is they are fighting for justice for Baba. They are no longer fighting for Mohbad, it's for justice for Baba. Vengeance said that Muyiwa was taking money out of that GoFundMe without Baba's consent. That was when he came out and it's recorded. He came out to throw Muyiwa under the bus to protect Baba. And we will know that is not true. The problem is people will come out and say, oh, the man is illiterate.
It's not possible.
The man is, they will make excuses for this man.
Black Velvet. There is nothing that Miwa will do regarding to the money that Baba Mohbad doesn't know anything about.
Thank you. Go ahead.
It's not, of course, definitely, definitely.
Take that. Take that to the bank. It's the fact.
It's not possible.
Miwa, I keep saying it. Oh, if you want to talk about Miwa, you have to channel Miwa to Buki Jesse. Now, Buki Jesse has control over Miwa.